Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nǹkan tí ò ń sọ, gbogbo awuyewuye, gbogbo ariwo tí àwa Yorùbá ń pa lórí ọ̀rọ̀ Sunday Igboho, àgbọ́yé wa ò kún. Àwọn oníròyìn wa, wọ́n á ṣe ẹlẹ́mbẹ̀hún sí wa ní ààfin. Gbogbo àjọ wọn pátápátá, àgbájọpọ̀ wọn tí a mọ̀ sí NUJ ni wọ́n wá. Nígbà wọ́n sì wá, wọ́n bi mí, "Bàbá, ẹ káàbọ̀ láti ìrìn àjò, kí ilẹ̀ rí sí ọ̀rọ̀ Sunday Igboho yìí?" Ah, mo ní ó wà unfortunate, nítorí bá ní lọ́kàn jẹ́ gbáà ni. Ẹ kí wàá ní ọ̀nà àbáyọ? Mo lọ́nà àbáyọ o. Níbi tọ́rọ̀ dé dúró yìí, lórí ìkórìtà tá a dé, ọ̀nà àbáyọ tó wà ń bẹ̀ ni pé kó lọ fara ẹ̀ lẹ̀ fún wọn, kó má jẹ́ kí wọ́n mú òun. Bí wọ́n ṣe mú ajìjàǹgbara ẹlẹ́yà kejì láì mọ̀ lórílẹ̀‐èdè táàbò tún pé tí wọ́n dédé gbéyàn, wọ́n sì rí wọ́n rí mú, kò mọ ibi tó ń wà àfìgbà tó débi tí wọ́n fẹ́ gbé dé. Àfẹ́ kí tiẹ̀ ò rí bẹ́ẹ̀, kí wọ́n kó gbìyànjú tó bá fara ẹ̀ lẹ́. Tọ́lọ́pàá bá ń wá àyàn, gbogbo alamọ̀, tọ́lọ́pàá bá lóun wá àyàn, tó ń bá fara ẹ̀ lẹ́, wọ́n máa ń wo ń tọ̀ ń lákọni lọ́tọ̀ ni pé ilé ò níbi tó ń sá lọ. Wọ́n lè gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ́ pé ó yá, kí ló dé? Nǹkan báyìí, nǹkan báyìí la gbọ́, kí ló ṣẹlẹ̀? Irú ohun tó ń máa ń tètè rí bail. Ẹni tí wọ́n bá declare wanted, tó bá fara ẹ̀ lẹ̀, ó máa ń tètè rí bail. Tó bá kan pé kọ́ba aláyé, tó bá kan pé kọ́ba aláyé gan ó dìde sí i, ọba aláyé ó dìde sí i. Ẹ̀kú gbọ́ kí n dá sí kinní látijọ́ yìí, mi ò dá sí. Wọ́n bí mí ni, tòun ti bí wọ́n ṣe bí mí. Èyí táwọn èèyàn fẹ́ ka headline làwọn èèyàn fẹ́ kà, wọn ò ká délẹ̀. Mo ní yóò ní sympathy, dialogue yóò wà nínú ìjàngbéra bí a ṣe sọ ilẹ̀ bàbá wa yìí. Gbogbo wa, òṣùṣù ọwọ̀ ló wúlò, ẹyọ ọwọ̀ kan ò ṣe é dá ṣe kankan. Gbogbo wa la nípa tó yẹ ká kó, gbogbo wa la nípa tó yẹ ká kó. Ọlọ́run fa Ìgbòho yọ gẹ́gẹ́ bí akíkanjú. Sọ tẹ́nìkan bá wá dúró nídúró wípé ká máa lọ́ọ̀rọ̀ mọ́ra wa lẹ́nu ní, àbí ntá wí ká máa pa ntá wí ká máa yí padà pé bẹ́ẹ̀ kọ́ lórí báyìí la ṣe rò á, á rànra wa lọ́wọ́ o. Kò báyìí bá kéru dégbò o, ẹ jẹ́ ká rànra wa lọ́wọ́. Ẹni tíjọba bá ń wá, tó bá fara ẹ̀ lẹ̀, gbogbo record ẹni tán bá declare wanted náà máa ń bàjẹ́. Tán bá declare wanted nílẹ̀ yìí lónìí, àtòkè òkun o, àtòkè odò, wọ́n ní tán pè ní Interpol cyberspace. Wọ́n fọn gbogbo data ń tàn síbẹ̀. Níbi tí wọ́n fẹ́ sá lọ ń lu, bó ṣe Gẹ̀ẹ́sì lè wọ́n fẹ́ sá lọ, yóò mọ flash. Bó ṣe border kan lè wọ́n fẹ́ sá gbà, wọ́n máa rí. Ṣùgbọ́n tó ti fara ẹ̀ lẹ̀, wọ́n á yọrú orúkọ ń tàn kó nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan tá a mọ̀ la fi gbà nímọ̀ràn pé kó fara ẹ̀ lẹ̀. Kì í ṣe pé a gbà nímọ̀ràn torí pé a fẹ́ dalẹ̀ àbí torí pé inú ẹ̀ ń bí wa. Kò ṣẹ̀ mí, kò rò mí. Ẹni tí mo fẹ́ràn ni tó fẹ́ràn èmi gan fúnra mi. So kọ́ máa gba ọ̀rọ̀ ìbọn ṣe ń gbà, ìmọ̀ràn tó tọ́ àti tó yẹ la gbà á gbà pé akọni ni. Nǹkan méjì dàpọ̀ ní tòótọ́. Ní tó kọ́kọ́ gbé lọ́wọ́ ni bí ó ṣe ran ìlú lọ́wọ́, tó sì ń ṣe níbi tó bá gbọ́ pé àwọn Fúlàní agbébọn, tíjọba àpapọ̀ gan sì sọ pé òun ò fẹ́. Ìjọba àpapọ̀ fúnra rẹ̀ ló sọ pé tẹ́ ẹ bá ti rí Fúlàní tó gbébọn, káwọn ọlọ́pàá yìnbọn pa. Irú àwọn yẹn, níbi tá agbára ọlọ́pàá ò tó, níbi tí wọn ẹsẹ̀ wọn ò dé, òun lòun ṣetán, òun fara òun jìn, ó ń lọ ọbẹ̀ ojoojúmọ́. Èmi àtàwọn akẹlẹgbẹ́ mi tá jọba mi gan, a máa ń gbóṣùbà fún ni lórí ti àwọn tí wọ́n ń pa àwọn àgbẹ̀ wa sórí oko. So ara contribution tẹ́mi lè ṣe ni mo ṣe yìí, pé tó bá fara ẹ̀ lẹ̀, ọ̀rọ̀ yóò tutù sí ni, kò ní lé sí. Àkọlé ọ̀rọ̀ mi wípé kó fara ẹ̀ kalẹ̀ lẹ́ ń wò ẹ̀. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ kán bá ti wọ headline, wọn ò ka story díẹ̀. Ọ̀rọ̀ mi kì í ṣàtakò, ìmọ̀ràn sí ni, ìmọ̀ràn bàbá sọ́mọ ni, ìfẹ́ ntí àti ẹ̀ gbọ́dọ̀ fi hàn sí gbangba ni. Ọba kankan ò a ní constitutional role, a láṣẹ láti sọ pé ó yá, Ṣe báyìí, ṣe báyìí, takò ìjọba àpapọ̀. Kò sẹ́ni tí kò sí igun kan àbí èèyàn kan tó lè tako nǹkan tíjọba àpapọ̀ bá lóun ò fẹ́ tó lè borí wọn. Àgbájọpọ̀ ọwọ́ la fi sọ̀yà. So ìfẹ́ àti ìmọ̀ràn bàbá sọ́mọ àtàwọn nǹkan kọ̀ọ̀kan tá a mọ bíjọba àpapọ̀ ṣe mọ ìgbésẹ̀ tá a mọ̀ pé wọ́n máa ń gbé tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìmọ̀ràn tó máa ń jẹ́ kí gbogbo ohun tó bá lọ́jú kó tú, òun ni ìmọ̀ràn tá a gbà á. Kò sátakò lórí ọ̀rọ̀ mi o. Ìmọ̀ràn bàbá sọ́mọ ni àti ìfẹ́, torí kò ní wù wá ká pàdánù ẹ̀. Elédùmarè ò sì ní jẹ́ ká pàdánù ara wa. So gbogbo bá a ṣe fẹ́ kó rí ní dáadáa yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó jà jù òun ni dialogue. Dialogue ni o, dialogue ni o. Ibi ìkórìtà tá a bá dé yìí, dialogue ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.